Ó ṣe wá lọ́kàn lára jẹ̀mọ́ yìí.
Allahu akbar.
Oore nífa báwọn bàbá gan bá bùgàdà wọn ní alhamdulillahi alladhi hadana li hada wa ma kunna linahtadiya lawla an hada sọ lè wí gbọ́ bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀hẹ́n, mọ́jọ́ ọ̀hán lọ.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Ẹjá jọ wí gbogbo wa náà lágbọ́ lẹ́nu bàbá bẹ́ẹ̀ alhamdu.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Ọlọ́run ó ṣe é. Àdúpẹ́ fún ẹ Ọlọ́run. Bàbá wa fásitì yìí máa pé ní ìbò làbá máa wà.
Allahu akbar.
Nafsul fariga magaratu Shaitan. Ọpọlọ tó bá sinmi, Shaitan ó jòkó mẹ́.
Allahu akbar.
Bọ́ bá ti lò ó fún nǹkan, òun ò lè gbélẹ̀ lásán. Ọlọ́run tó wá ní a máa lo àsìkò wa fúrú rọ̀lẹ́ báyìí lọ́dọ̀ bàbá alhamdu.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Wa ma kunna Ṣe wá rí bá ṣe ń jòkó ní à ní fàárí kan lórí àwọn tí ó wá. Ọlọ́run ni ò lò wọ́n síbẹ̀. Ni ò lò wọ́n síbẹ̀. Àwa tá a wá ní ká máa dúpẹ́ ni, kò síjà kíní.
Allahu akbar.
Ọlọ́run ò ṣe.
Alhamdulillah.
Irúfà ní òun la fi ráyè pé ti bàbá táwọn wò wọ́n báyìí.
Allah.
Ọlọ́run kọjọ ọjà rẹ kọ́ dákun. Kọ́mọ́sà àgbàṣẹ́ yín.
Àmín.
Ọlọ́run fi gbígbàdúrà wa jàmáà yìí kó bá fi sínú mísànà hasanati wọn.
Àmín.
Ẹ dákun ẹsẹ̀ ámílẹ̀ kan náà.
Àmín.
Àfáà wa ọlẹ́sìn Sheikh Zakariya.
Hafizahu. Allah.
Ní tí ń bẹ nú gbà tí ń dààmú gbà ni wọ́n fi ṣe wáàsí. Bílẹ̀ ọ̀bá dá, ayé ò lè dá. Ìgbéyàwó.
Allahu akbar.
Wọ́n làáfáà kan ṣe wáàsí pé ah, Alukùránù ló sì ń ké yìí, kí la tó alukùránù báyìí?
Allahu akbar.
Wọ́n ní tó tó alukùránù ń bẹ, àwọn tí wọ́n ń ké ní àwọn ọmọ tí ń ké alukùránù ju kùránù lọ.
Allahu akbar.
Bàbá ọmọ tí ọmọ kálukùránù mọ́, kí wá lójú ọmọ tí ń kálukùránù lọ, ìgbéyàwó rẹ ní òbí máa rè.
Allahu akbar kabira.
Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ gbéyàwó bí ṣe máa mú ẹ̀fẹ̀ díẹ̀ díẹ̀ lọ́wọ́ nù. Àmọ́ wá fi Ọlọ́run jù yé wa.
Àmín.
Ànábì ní khairukum khairukum li ahli.
Sallallahu alayhi wa sallam.
Wa ana khairukum li ahli. Ẹ Yorùbá Ànábì.
Allahu alayhi wa sallam.
Ẹni ó lájù lọ́jù nínú yín khairu, bàbá wí fún wa mìíràn. Àwọn alájà àgbà ní àáfàá mi ètò khairu ní oore. Àjùlọ làáfàá mi tu. Wà ní khairun ló fi lájùlọ.
Allahu rabbul alamin.
Ẹni ó lájùlọ jù, ẹni ó lájùlọ jù nínú yín, òun ni khairukum li ahli. Ẹni ó dá sí ilé rẹ̀ tó tíráfù táwọn ilé rẹ̀ ń fìlẹ̀ ẹ̀. Obìnrin náà tóun náà dájú tó dájú nínú yín, òun lẹ́bí tí ò sí ń lé tọkọ rẹ̀ o. Nígbàtọ̀ ọba tí ń jáde lágo 4 àṣùbà àbágo 5, tọkọ rẹ̀ lọ́dàbọ̀, ó dé lágo 12 alẹ́, ó sílẹ̀kùn pé ẹmọ̀ káàfọ̀.
La ilaha illallah.
Ọmọ yìí wọ́n nǹkan.
Ti tán fún mi.
Níjọ ọkọ náà nígbà fáwọn sọ fún wa nu, níjọ ọkọ náà bá sì ti bá débi pé kí ni nfààní rẹ̀ tẹ́lẹ̀. Wọ́n fẹ́ kí kálukú ó mójútó ilé rẹ̀. Ntí ó bá mú ilé rẹ̀ tí ó fi dúró síún, kó o ṣe sùúrù kílé rẹ̀ ó dúró kó máa wá pè ọ́ lágọ̀. Ọmọ dáa ju ọmọ gbọ́n bérebére lọ tó ń lọ rẹ̀ kó àtàkàfà.
La ilaha illallah.
Sùúrù tó kálukú ṣe tó fi jòkó láyé rẹ̀ tó jòkó tọmọ ẹ̀. Ó dáa ju single mother lọ tọmọ wá ṣe TikTok aago 2 òru.
La ilaha illallah.
Tàlíkì mi náà. Nítòkó yìí lè ní ẹṣẹ́ ò àfàwà o.
Hafidhahullah.
Gbogbo ń tẹ́ sọ fún wa Ọlọ́run jẹ́ àrígbọ́.
Àmín.
Kò pé ọmọ lọ tantalizer o.
Wa ma kunna.
Wọ́n níyàwó rẹ̀ lè dáná lé dáadáa.
Dáadáa.
Bọ́ ọba ti gbé nǹkan kalẹ̀ yọ tọ́jú ẹ̀.
Tọ́jú ẹ̀.
Làbárí ẹlẹ́ẹ̀kejì nírọ̀lẹ́ yìí. Ààyè yìí Ọlọ́run ló ṣe láyé àlùbáríkà.
Alhamdulillah.
A sì máa ń wí, a máa ń wí mìíràn. Ní tí ó sì máa mú wa wí nípa gbọ́ lẹ́nu àfáà wa pa àfáà wa wí bẹ́ẹ̀. Àfáà wa ní bó ṣe rí àlùbáríkà àfáà mi, àsọ́ọ́lẹ̀ àfáà mi ni, yóò sì ṣe máa rí lọ́nu.
Insha
Ẹ̀ṣẹ̀ tẹ́ ní insha Allah.
Insha Allah.
Kálukú ló ti fi ìsáná kí èso ogun.
Ojú ọ̀sẹ̀ mélòó lọ nísìnyí tí ẹ ṣe wà yìí dé. Gbogbo bí ní bàbá lọ́wọ́jà sí. Bàbá lọ́wọ́jà lọ́sùn. Ẹni ó jẹ́ ṣe religion fún Islamic, ọmọ bàbá níbi àtijọ́ kéwú náà. Alhaji wa Qasim Adabanija, ẹ dìde.
Allahu akbar. Allahu akbar kabira.
Chief of staff lónìí ní Ọ̀ṣun, ọmọ kéwú bàbá ni.
Alhaji àgbà.
Sáwálé kéwú kéwú bí tí ó lò ọ́ sí Ọlọ́run lọ́mà. Ké ká kí ni àwọn tọ́kẹ́ náà, kí ni wọ́n fi ṣe? Níjọ́ àyè bá wá sílẹ̀, sí wọ́n mẹ́ni tí ọ̀lọ́?
Allahu akbar.
Ẹni ọlọ náà wọ́n mú. Ọmọ kéwú bàbá ni SA religion. Ọmọ kéwú bàbá ni S Chief of staff.
A religion. Okay.
Ájì Akínlẹ̀yìn. Bẹ́ẹ̀ bá wá rí tó wúwo àfẹ́ ẹni náà lèyàn lọ kó bá.
Allahu akbar.
Wọ́n ní bọ́bá làlá tí
Ọba rẹ̀ lórí omi.
Bẹ́ẹ̀ ni kullu hizbin bima ladayhim farihu.
Farihu. Afakum Allah.
Níbi kálukú bá wà náà ní ọjẹ́ lógún. Wọ́n wá bá bàbá, wọ́n wá rú wa àdóyà yìí làwọn ń ṣàdúrà pé ní tí ń bẹ lẹ́mìí wọn nù o, wọ́n ń bẹ lọ́wọ́ ọ̀páyà o, Ọlọ́run dín wọn sọ̀kalẹ̀ dáadáa o. Wọ́n wá sọ̀kalẹ̀ dáadáa, ọjà síbi tí wọ́n fẹ́.
Alhamdulillah.
Níbi Ọlọ́run fẹ́ náà ní ọ̀pọ̀lọ̀ sí.
Alhamdulillah.
Gbogbo bí ọba sì ti fẹ́ làwa máa fẹ́. Tọ́rọ àmọ́ ṣe pọ̀ má dùn pé bisimilayi ala nafsi, bisimilayi ala ahli wa mali, Allahumma raddini bima qadaita li, wakifini fima abqaita, hatta la uhibba li ta'dila ma akharta wala ta'khira ma ajjalta. Nítorí ọba ní ibùn wa mọ́jà lè béèrè ẹ̀.
Ọjọ́ ni.
Ọba tó wá ṣe bẹ́ẹ̀, bàbá wa ní Ọlọ́run ọjọ́ ọjà.
كرمكم الله. رجال رجال إذا نودوا للصلاح أقبلوا وإن نزلت بالناس نازلة قاموا. رجال رجال إذا نودوا للصلاح أقبلوا.
Ah, irúfẹ́ àwọn alájà àgbà nù ni.
وإن نزلت بالناس نازلة قاموا.
Àfáàrí orí fàájì mi ìṣe mọ́ láti jọ́ mélòó nìsín. Níjọ́ àwà níbi òde kan tá a ti lò ó.
أكرمكم الله.
Àfáà ìsáàkà tí fi ń ṣe fàájì.
Wallahi.
Èyí sì ọ̀tẹ̀ra mọ́ kéwì yìí púpọ̀.
رجال إذا نودوا للصلاح أقبلوا.
Àwọn àjọ kan ìdánú dún lílì ìsìláì bẹ́ẹ̀ bá pè wọ́n kí wọ́n wá ṣàtúnṣe kan, àfàìtẹ́wọ́ wọ́n dáhùn, àfàìtẹ́wọ́ wọn lọ́wọ́ sí nígbà.
أقبلوا. وإن نزلت بالناس نازلة قاموا.
Wáyé náà sàlátì bí nọ́ọ̀sì nọ́ọ̀sì làtún bí nǹkan kan bá wá dé báwọn èèyàn tó bá wá bá wọn, wọ́n sì gbé tí wọ́n lẹ̀, wọ́n dúró lérí ẹsẹ̀ wọn kí tani ènìyàn yanjú àbàlájà àgbà.
هم القوم لا يرضون ظلم رعيته.
Rárá.
ولا يتركون الحق خوف العواقب. هم القوم إن قالوا أصابوا وإن دعوا.
Nǹkan bí a bá wí nǹkan kan àsọ́bù tí wọ́n wí wọn yóò jánà.
أصابوا. وإن دعوا إلى الخير لبى الناس منهم وأقبلوا.
Wàyí dùn bí a bá wá pè wọ́n sóore pé ẹ dákun ẹ gbà wá, wọ́n sì dúró lérí ẹsẹ̀ wọn. Ẹnì kejì pé bùkátà wáyà yín ká wá lé.
Allahu akbar. Ànílé.
Sáwàlá gbà ní ta fi lé.
Allah.
Ẹni tí ó bá lè wí tiẹ̀ ló lé rẹ̀. Ìwọ ni bó ṣe jòkó ọ wá sáwọn pé ẹ̀rọ yìí mọ̀ tóbi, àá ó tóbi tó lọ́n tọ́dọ̀ ni.
هم القوم إن قالوا أصابوا وإن دعوا إلى الخير لبى الناس منهم وأقبلوا.
Bí n tó wù wọ́n bó ṣe sẹ́ yìí tá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yìí, gbogbo tí ń dùn mẹ́nì kọ̀ọ̀kan náà Ọlọ́run mọ́sà ṣe fún wa.
Amina.
Kálukú ní prayer request tó pọ̀.
Wallahi.
Ìjòkó rọrùn ń bẹ lẹ́mìí ẹlòmíì. Ẹni ó ti bí ọmọ táwọn ọmọ ò tí ì rọmọ bí ń bẹnu wa. Ẹni tó ṣe pé lérí okùn kan yóò okùn kan rádìí ẹni tí ń wá bíbà yìí ń bẹnu àwọn ìyá wa tí wọ́n jòkó yìí.
Allah.
Graduate pọ̀ kánrin tí ò tí ì ríṣẹ́.
Lọ́rọ́ náà.
Kọ́dà PhD wọ́n fi gun márùwá ni. Èyí ò sì dáa ju kọ́ máa jálé òun lé lọ.
Wallahi, ọdájú ẹ mọ̀ gbà yẹn lọ.
Ọlọ́run, Ọlọ́run, gbogbo bá ṣe jọ̀pọ̀ ẹ̀yìn ìyá àlùbáríkà yìí ní tí ń bẹ lẹ́mìí kálukú pé báyìí yìí, báyìí yìí, báyìí mọ̀jà ti kó yà yìí tó fìfi lé wa lọ́wọ́.
Allah. Amina.
Ẹ àlóògùn á sì lè sọ, á lè ṣàdúrà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe ń wà ní nǹkan kan tá fún yín, àfa àwọn òpin nǹkan kan fún yín ju kí wọ́n gbé ẹ tẹ́wọ́ àdúrà yóò sì gbà.
Allahu akbar.
Ọba tí gbàdúrà àwọn tàná tí gbà tìjẹta, àwọn èèyàn pín tayọ kí wọ́n má rí nfà níbi kankan máa pẹ́ síbẹ̀.
Wallahi nasu akiyasu minna am yamdahu rajula.
Àtàyàrá yín dàwọ́
Atarahu indahu athara ihsani.
Ọlànà tí wọ́n ti ń dùn báyìí.
Na'am.
Lọ́sùn tí wọ́n ń dùn pé àmọ̀dúpẹ́.
Ó sì tó bí wọ́n ṣe fẹ́.
Bùkátà ẹnìkan ẹrọ Ọlọ́run kan pàdé mi nísì. Ó lábúrò àwọn kan bẹ ní àhámọ́. Ó pè ní Mujah. Ọ̀kan pàdé mi ọlọ́mọ kéwú lòun, òun ti jáde tọ́dún 5, òun jẹ́ rìdíwánù, ọ̀rọ̀ òun ìjọra wọn àlákàlà yìí pọ̀.
Yẹ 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 ẹni ó mọ́ wá.
Bá a ṣe ń gbọ́ yìí wùn lárẹ́rọ Ọlọ́run kan lọ́dún pàdé mi pẹ̀lú 5,000 pé màmá àwọn wà ní múra báyìí. Ó sì lọ pẹ̀lú àbúrò rẹ̀. Wà ní kọ́lọ̀ mọ́ fi bú wọn. Ó sì mọ́ sí lópin oore fún ìyá náà.
Gbogbo ìdùnnú tí ìyá náà wá ń rí lára àwọn ọmọ mọ́jọ́ ó di ìbànújẹ́. Àlẹ́ àkàwọ́ àbùká lọ lọ́wọ́. Bá ń tí rí yé là ń rí adúpẹ́. Bọ́wọ́ ìsìnkú yìí ní kálukú ló ní prayer request. Àfa àwa Sheikh Abdullahi Aberi, mọ̀mọ́ Alájà Habiba Àkàkẹ́ nílé Àbẹ́rì, àwọn náà jáde láyé. Kọ́lọ̀ ń kọjú ọjà ní wọ́n pa àfa àlágo 5 àṣùbà, wọ́n sì wà lájàsẹ́. Wọ́n ní ẹgbẹ́ òde mímọ́ fọlọ́n bẹ̀yìn bá yín kó tó dagun 6 rọ̀lẹ́, Ọlọ́run sì bá wọn tó.
Allahu akbar.
Parí bàtà àjàsẹ́ ikú tọ́.
Inú
Ọlọ́run kẹ́ ìyá yọ̀gẹ̀. Ọlọ́run ò ṣe àwọn ní òmùrú kéèsè tó ní àlè yóò mọ̀ amúrù.
Wọ́n jọ ń jíṣẹ́ Alájí àgbà ni.
Àlè yóò mọ̀ kámúrù wágàdá amù. Ọ wà nílé ọtí, wọn á lọ gbọ́n ní bàbá rẹ̀ ṣaláìsí. Àwọn kan wọ́n sì pa. Kí ló yẹ kí tí ọmọ wá ní tó à ń ṣe fàájì lọ́wọ́ lónìí, àmọ́ yanjú yòókù lọ́lẹ̀.
Aláì. Àfàkùnmùlà. Wọ́n lẹ gbàgbé ẹsẹ̀ ìṣẹ́rí ìdó, mo lẹ́jọ́ ń jíṣẹ́ Alájí àgbà ni.
Ìgbàgbé ẹsẹ̀.
Mo lẹ́jọ́ ń jíṣẹ́.
Àjọjọ́ SSA, àjọjọ́ mọ kéwú ni on Islamic affair. Àjọjọ́ mọ kéwú ni.
Ẹ ti gbọ́ báwọn. Wọ́n jọ ń jíṣẹ́ bàbá.
Bẹ́ẹ̀ bá pé kíní ìléhùn náà lọ́wọ́ yóò ṣe dáadáa. Oníwàásí ní Kútọ́nù ni.
Allahu akbar.
Gbogbo inú àwẹ̀ bàbá náà lọ Kútọ́nù ni wọ́n ti ń ṣe wáàsí. Yẹ́sì, àwọn náà wọ́n mójútó àǹtà ìsìlámì lọ. Ọlọ́run àbẹ̀ ọ́.
Allah.
Ọlọ́run ránṣẹ́ àdùnnú sáwà náà.
Àmín.
Bí Ọlọ́run ó ṣe máa ṣẹnu gbogbo ẹni ó bá ṣe dáadáa, alìjàzá wùlé sá.
Illa al-ihsan.
Gbogbo ẹni ó bá ṣe dáadáa, Ọlọ́run ó yan èèyàn dáadáa tì.
Allahu akbar.
Àmín.
Àmín. Hal jaza'ul ihsani illa al-ihsanu. Hal jaza'ul ihsani illa al-ihsan. Hal jaza'ul ihsani illa al-ihsan.
Ọlọ́run jọ̀ọ́ jàre.
Allah.
Lákùn bá ṣèjọba náà.
Àmín ya Rabbi.
Ẹsẹ̀ àmín.
Àmín.
Gbogbo ìjọba orílẹ̀-èdè wa yìí pátá, Ọlọ́run bá mú wọn dúró, bá wọn ṣe é.
Àmín.
Lókè lọ́hùn-ún àtijọ́ Tinubu lọ́hùn-ún lókè.
Àmín. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Náà bá ti ń ṣáájú rẹ̀, àfikọ́ ṣàdúrà fún wọn kó onífọ̀kànbalẹ̀.
Wallahi.
Káwọn bá dààmú látòkè lọ́hùn-ún. Kwara wáyà yìí náà, Ọlọ́run bá wọn mú ìjọba náà lọ́wọ́.
Àmín.
Ọlọ́run bá wọn ṣe é.
Àmín.
Ọlọ́run dákun ṣàánú àwa náà.
Àmín.
Ẹ wá farabalẹ̀, ẹ bá ń ṣàdúrà yìí. Dákun má lọ. Ẹ̀mí kúkú dáa púpọ̀.
Púpọ̀ púpọ̀.
Pàápàá jùlọ khairukum man tala umruhu wa hasuna amalu.
Allahu alaihi Allahu alaihi wasallam.
Ànábì Muhammad ló wí fa. Bàbá wa Asheikh Fadilatu Sheikh Al-Khalifa Asheikh Sharafuddin alladhi ajara Saaduddin alladhi ajara Allahu fasara.
Ajaro.
Bàbá di 91 lónìí.
Allahu akbar.
Ọlọ́wọ́ àbíọ́ àfàsájọ ẹ̀dábíọ́ àfá àwọn di 100, wọ́n tún tayọ ẹ̀. Ara òsì ní bàbá pẹ̀lú àlàáfíà yìí nǹkan pọ̀ lọ lédè wọn. Ọlọ́run dédé ibi tí bàbá bá dé lónìí, Ọlọ́run fàlùbáríkà sí tí bàbá wa jára lò.
Àmín.
Wá jẹ́ tó kù lẹ́yìn ọ̀pọ̀.
Àmín.
Má jẹ́ wọ́n rí nira.
Àmín.
Má jẹ́ wọ́n rí dààmú.
Àmín.
Má fàyè sú wọn.
Àmín.
Má fi ìbànújẹ́ kún ọkàn wọn.
Àmín.
Gba ẹ̀sìn wọn.
Àmín.
Dáwọn àti Ọlọ́run bí wọ́n ti ń ṣe fàájì tí wọ́n ayé dùn lára wọn, ìjọ máa rí bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ọlọ́run wá bá kẹ́ àwọn tí wọ́n tara wọn jáde àti gbogbo àwọn àfa wọn.
Àmín.
Bọ́ bá mọ̀ ṣe dákun bá ń ṣe Fatiha Ayatul Kursi. Bàbá wa jára nìkan wọ́n ni.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Allahu
لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Gbogbo àwọn ìjọba wa ti Kwara wa, tọ̀sùn àti gbogbo Nàìjíríà látòkè délẹ̀ ní ìlà fi Quraish.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àmín.
Àmín ya Rabbi.
Ará Kánò tí máa ránṣẹ́ ti débí. Aláàjì wa ọ̀lẹ́sìn ₦5,000 kọ́ dọ́dọ̀ yín, Aláàjì Abdulwasi láti USA, òun ní máa fi ránṣẹ́ sàfò níwàásí, yóò sì kàn yín la. Aláàjì fọ Ájà Fauziya, òun wà ní Canada, Ọlọ́run bá ṣàánú rẹ̀.
Àmín.
Òun náà wà ní èbó mọ́sà sídò àánú rẹ̀ wọ́n bárúkọ̀ ọ̀la ṣáájú ẹ̀dá gbogbo wa náà sáà ti tẹ́wọ́ tiwa náà.
Náà.
Àyíjẹ́ ìjọ là ń ṣàdúrà lé àfáà àwọn ọmọlẹ́yìn, a sì sọ̀kalẹ̀ dáadáa. Chairman wa wọ́n kó gbogbo wa jẹ, Ọlọ́run jẹ́ máa wà dáadáa.
Àmín.
Sàádà tẹ̀ka sàádà ń kọ̀ntínú lọ́la àtọ̀túnla, Ọlọ́run jẹ́ àlùbáríkọ̀ rẹ̀ bẹ̀. Fátíà méjì méjì.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Ìnáwó tá a ní Ọlọ́run bá
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ̀rọ Ọlọ́run kan mọ́ wá ní ọmọ wọn, Ọlọ́run fẹ̀sìn rán Ọlọ́run.
Àmín.
Ọlọ́run Rẹ̀.
Àmín.
Ó sì fún níyàwó olóore.
Àmín.
Jẹ́mọ́ ẹ̀sẹ̀ àmín lápapọ̀ jẹ́mọ́.
Àmín.
Ọ̀là bismillahir rahmanir rahim lẹ́ẹ̀kan ṣoṣo.
بسم الله الرحمن الرحيم.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ẹ̀rọ Ọlọ́run tó ẹ̀sẹ̀ ra mọ́tò tuntun, Ọlọ́run falùbáríkà sí fún ṣe lówó èrè fún.
Àmín ya Rabb. Àmín.
Wọ́n ní àwọn àdàbíyà youth, àwọn ń ṣe musabaka ohun àdàbíyà musabaka alukur'an pẹ̀lú ohun tó dáa. Wọ́n tí wọ́n ń bá bọ̀ pẹ́, wọ́n wá ní dọ́mẹ́ second batch bẹ̀rẹ̀ lónìí, yóò wá parí Monday. Ẹ lọ gbà yọ̀dá kẹ́ tó gbé wá bí lọ́dọ̀ àwọn bàbá. Àmín. Ọlọ́run jọ́ dáa fẹ́ni kọ̀ọ̀kan wa àlọ́wájú àwọn bàbá.
Ẹ dákun. Náà. Bàbá wa Aláàjì àgbà, wọ́n ní àdúrà gbogbo wa àti àníyàn ẹnìkọ̀ọ̀kan wa ò tẹ́ mo gbọ́ mo gbà, Ọlọ́run bá wa fi lù ú.
Àmín.
Wọ́n ní gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ àtàwọn ẹ̀yà tẹ́nìkọ̀ọ̀kan wá gbára wọn jáde tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, ṣe kúrè síbi fún wa.
Àmín.
Gbogbo àwọn bàbá wa tọ́lọ́run wá ṣẹ́kù fún wa àtàwọn ẹ̀yà wa tọ́lọ́run ṣẹ́kù fún wa tí wọ́n ti di kángẹ́ kángẹ́, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Àmín.
Àlàáfíà ara àtòkùn ara tó péye tí ó tún lágbára jọjọ́ orí wọn lọ, kọ́lọ́run bá yọ̀ǹda ẹ̀ fún wa kó wá jẹ́ kí wọ́n pẹ́ fún wa.
Àmín.
Wọ́n ní gbogbo àwa tá a wá jọ́mọ wọn àtàwọn ọmọ ọmọ wa, kọ́lọ́run síjú àánú ẹ̀ wò wá lápapọ̀, kó fi gbèsè ayé wa rọ̀ wá lọ́rùn.
Àmín.
Wọ́n ní ayé ní rí bí ṣe ń rí yìí, dákun Ọlọ́run jọ̀ọ́ jàre, gbogbo bó ti wù kó rí, ìrọ̀rùn ní kó rè Ọlọ́run ọba fi bá àwa lò.
Àmín ya Allah.
Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ kan dé pé àwọn tí wọ́n jáde tí wọ́n gba graduate, àwọn profession mọ́ra wọn, wọ́n wà lórí pé wọn ò ríṣẹ́, wọ́n tó fi ń tọ̀ka ní Ọlọ́run dàpọ̀.
Wọ́n láwọn oníwàásí wa àti bàbá wa national missioner, wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀, wọ́n tún wá sọ débi wípé wọ́n rántí àwọn tó ṣe pé wọ́n parí ẹ̀kọ́, ìyá àti bàbá pàkúta lẹ́sẹ̀ náà ni àrí graduate inú wọn, arẹ́ni tó ní master inú wọn, PhD wà inú wọn, kò wá síṣẹ́ débi pé wọ́n tó fi ń gọ̀kadà, wọ́n fi ń gbọmọ́rúwá. Ọlọ́run dákun ṣàánú wọn.
Àmín.
Ìjọba ò lè ṣe nǹkan kan, Ọlọ́run ló dájú kó dàpọ̀ sí
Bàbá wa ní apá àjọba òran nǹkan kan, wọn ò lè ṣe nǹkan kan, àmọ́ ìrẹ́ Ọlọ́run ọba tó ṣe pé alágbára lógo lè ṣe ní ìrẹ́ ladájú kọ bá wa ṣàánú gbogbo orú wọn àwọn tó rí bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin jẹ̀mọ́ àti ẹ̀yẹ máa wá bí àtàwọn tí wọ́n máa wá, Ọlọ́run dákun má fi bí lójú tì wọ́n.
Wọ́n ní gbogbo àwa jàmá tá a ti mú ní bàádà tá a yé máa wá síbí tá a wá ń pè ti àwọn bàbá wa àtàwọn tí ó tún máa jọ ìwà tó tún máa wá, dákun Ọlọ́run, wíwá bí yìí má fi dójú tì wá o, má dojú àdúrà tì wá.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti rí àpẹẹrẹ pé Ọlọ́run dáhùn lóhùn, Ọlọ́run dákun dákun wọn lóhùn.
Àmín. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wa la ti rí àpẹẹrẹ gbígbà àdúrà kọ́lọ́wọ́ ọba ń dáhùn lóhùn. Dákun Ọlọ́run, gbogbo wa pátá ní kọ́lọ́wọ́ ọba ó fi àmì hàn kó ń dáhùn àdúrà wa, kó má jẹ́ àtẹ́wọ́ sí ká wá ká lófìfo nígbà kan.
Àmín.
Wọ́n ní kọ́lọ́run wá dákun kó jọ jàre. Wọ́n ní gọ́fúnà wa na Abdulrahman Abdulrazak, gọ́fúnà tiwa ń Kwara, àwọn bàbá wa ní wọ́n ṣe bẹbẹ fún wa o, wọ́n lá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Wọ́n ní làbárì kan wà táwọn ti fẹ́ fún wa tẹ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n a fẹ́ kí gbogbo rẹ̀ ó jọra wọn, kó sopọ̀ mọ́ra wọn, ká wá ríra làbárì náà gbé kalẹ̀ lódidi. Àwọn bàbá wa ní àwọn lọ sí Sókótó, wọ́n ní a lọ dáadáa, a tún wá bá dáadáa pàdé lọ́hùn, a tún wá bá dáadáa bọ̀ wálé.
Gọ́fúnà wá lọ sọ́dọ̀ gọ́fúnà.
Náà. Àwọn bàbá wa ní àwọn wá lọ sọ́dọ̀ gọ́fúnà nígbà táwọn darí dé.
Gọ́fúnà gbà wá lálejò.
Wọ́n ní gọ́fúnà gbà wọn bàbá wa lálejò.
Ṣe dáadáa.
Wọ́n ní wọ́n sì ṣe dáadáa pẹ̀lú àwọn.
Ó kù kó pé.
Náà.
Ó kù kó pé.
Wọ́n ní ó kù kó wá pé.
A sì gbà bó ti pé.
Wọ́n láwọn sì gbà pé ó ti pé.
Torí gbólóhùn tó jáde lẹ́nu rẹ̀, gbólóhùn pé ó ti pé ni.
Wọ́n nítorí pé gbólóhùn tó jáde lẹ́nu wọn, gbólóhùn wípé ó ti pé ni, aláṣepé lọ́lọ́run.
Ọlọ́run tó wá ní kó jẹ́ kí ṣíṣe pé tá a ti mọ Ọlọ́run dàgbà tó pé jálẹ̀.
Wọ́n lọ́lọ́run ọba tó já sí wípé àti wá mọ́kàn sí pé yóò ṣàṣepé rẹ̀ ní kọ́lọ́n jẹ́ ó jẹ́ ó pé délẹ̀.
Àmín.
Ìlàrí Ọlọ́run.
Àlùbáríkà ọlá ẹ̀yìn ìlàrí Ọlọ́run tẹ́ ẹ wá ń pè tí àwọn bàbá wa ní gbogbo ìgbà.
Àmín.
Gbogbo wa ní ó jọ ṣèṣe oore fún.
Wọ́n ní gbogbo wa pátá nígbésẹ̀ náà jọ so èso re fún.
Àmín.
Náà.
Àwọn èyí sọ̀rọ̀ tí ò ní.
Àwọn bàbá wa ní òkú mú ọ̀rọ̀ làwọn sọ, àwọn ìsọ̀ yìí tó sí tí.
Bá a ṣe sọ pé gbogbo wa ní oṣù yóò jòrè fún.
Wọ́n ní bá a ṣe ṣàlàyé pé gbogbo wa ní ó jẹ́ oore fún.
Tó bá délẹ̀ tán.
Wọ́n ní bí nǹkan náà bá délẹ̀ tán, wọ́n lẹ́yìn náà ó rí i pé a dá ìrì bẹ́ẹ̀ lórí. Wọ́n lọ́lọ́wọ́ bọ́ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
الله عليه وسلم.
Wọ́n ní ọlá Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati.